Wọ́n ní kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ń hùwà, wọ́n ń ṣe ìṣe bí ẹni pé ayé àtijọ́ ni wọ́n sì tún wà. Wọ́n ń ṣe bí ọba tí ò lajú, tó sì jẹ́ pé ayé ọ̀làjú la wà. Kódà kábíyèsí gan jáde, wọ́n ríran, wọ́n lọ sọ́tún, wọ́n lọ sósì, wọ́n tún ti lọ sókè òkun bọ̀. Kí wàá ló dé? Hey, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń fi èrò àti ìwòye tí wọ́n ṣọwọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde lẹ́yìn tí àgbà olóṣèlú nì tó tún jẹ́ olóyè àgbà láàfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, olóyè Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun, Máyégún tìlú Ògbómọ̀ṣọ́. Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun ó pe ìpàdé oníròyìn, ó ní ẹ wá ń bí ẹ̀yin oníròyìn, ẹ wá bá ń gbé, ẹ bá ń gbé sáyé kó káàkiri orí ẹ̀rọ ayélujára, ẹ bá ń gbé sórí rédíò, ẹ bá ń gbé sórí tẹlifíṣàn, ẹ bá ń gbé sínú ìwé ìròyìn wípé èmi Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun mo ti fi oyè Máyégún tìlú Ògbómọ̀ṣọ́ sílẹ̀ o, mi ò joyè mọ́, ó tó gẹ́, mi ò joyè Máyégún tìlú Ògbómọ̀ṣọ́ mọ́ lábẹ́ kábíyèsí Ọba Ghandi Afọlábí Láòyè Òrùmọ̀gẹ́gẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ẹ bá ń gbé e kó káàkiri àgbáláyé. Lẹ́yìn tí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti kọ́kọ́ kéde wípé ààfin kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ o, wọ́n ti ní kí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun tí í ṣe Máyégún tìlú Ògbómọ̀ṣọ́ kó lọ rọ́kúnlé. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ díẹ̀ ó ní àtúnwárí eléyìí tó tún jáde tí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun tí wọ́n pe ìpàdé oníròyìn wípé àní ẹ bá ń sọ fáyé o pé mi ò joyè Máyégún tìlú Ògbómọ̀ṣọ́ mọ́. Lẹ́yìn pé mi ò joyè mọ́ yìí tí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun tí wọ́n kéde níta gbangba, wọ́n tún sọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àwọn àṣírí tó farasin látìgbà tí aáwọ̀ àárín kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù àgbà l'Ògbómọ̀ṣọ́, Imam Toliat Ayílára, tí ó ti ń jẹyọ. Ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn gbọ́ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn ò rí nínú ìṣẹ̀lẹ̀ yẹn, nínú aáwọ̀ yẹn, ó ní Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun ó ní wọ́n tú síta. Báwo ni wọ́n ṣe wí, báwo ni wọ́n ṣe sọ, a ti mú wá fún yín lórí ìkànnì yìí. Ní táwọn èèyàn wá ń wí, ní táwọn èèyàn wá ń sọ lórí ọ̀rọ̀ tí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun tí wọ́n wí, tí wọ́n sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí wọ́n tú jáde, ó ní àwọn èèyàn wá ń fi èrò àti ìwòye tiwọn, ó ní wọ́n fi ń sọwọ́. Ara wọn tí wọ́n sọ wípé bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ó ní bí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe gbé jáde yẹn, wípé ntọ́ tọ́ òun náà ni bí wọ́n ṣe kéde wípé àwọn kan tí ẹ̀ jóyè mọ́ gan. Bẹ́ẹ̀ làwọn ará àwọn kan tán sọ wípé kí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun kàn tiẹ̀ tó pe ìpàdé oníròyìn pé òun ò joyè mọ́, òun ní kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ti kọ́kọ́ ti sọ wípé kí Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun kí wọ́n lọ rọ́kúnlé náà látàrí àwọn ìwà àṣemọ́ṣe kan, ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n ká mọ́ Sẹ́nitọ́ Ayọ̀ Adéṣeun lọ́wọ́. Kí làwọn èèyàn wí, kí làwọn èèyàn sọ? Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí pé mo máa ń sọ fún yín pé ọ̀rọ̀ aáwọ̀ àárín Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ Alhaji Toliat Ayílára wípé sísìn fíìmù ni. Mo lọ́ lọ fà á, kò sẹ́ni tí ó sọ wípé ibi tó lè parí sí rèé, torí ó wá dàbí ègbìnrìn ọ̀tẹ̀ tá a ṣe ń pa kan òun nìkan rú.
Ẹ jẹ́ mú táwọn èèyàn ń wí, èrò àti ìwòye àwọn èèyàn. Mo sì máa ń sọ fún yín pé èrò kì í papọ̀ o, ìwòye kì í papọ̀ lórí ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ, torí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni la fi máa ń wo ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀. Tọ̀rọ̀bẹ̀ Elédùmarè kò dá wa bákan náà. Bẹ́ẹ̀ mi ṣe lè wò ó lè yàtọ̀ sí tiyín, bẹ́yìn ṣe lè wò ó ó lè yàtọ̀ sí tẹlòmíì. Bọ́bẹ̀ Elédùmarè bó ṣe dálé ayé nìyẹn. Gẹ́gẹ́ bí ó ṣe wá tẹ̀ wá lọ́wọ́, ẹni tí ó kọ́kọ́ fi èrò àti ìwòye tiwọn ṣọwọ́ láti rí Kenny Òjó. Wọ́n ní, "Resign for where? He was suspended for disrespecting Soun throne." Tẹ́nìyẹn ń sọ ni wípé Senator Ayọ̀ Adéṣeun, wọ́n kọ́kọ́ ti yọ̀ bẹ́ẹ̀ yọ jìgá o, wọ́n ti pé kán lọ rọ́kúnlé náà látàrí ìwà àrífín àti ìwà ọ̀dàlẹ̀ tí ó ń wù sí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí ẹnumí àgò, kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí Kenny Òjó ṣe sọ. Suraj Sobowale, àwọn ní, "A modern king acting like a seventh century king. If this one has his way, he might say he want to go and conquer all other towns." Wọ́n ní kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ń hùwà, wọ́n ń ṣe ìṣe bí ẹni pé ayé àtijọ́ ni wọ́n sì tún wà. Wọ́n ń ṣe bí ọba tí ò lajú, tó sì jẹ́ pé ayé ọ̀làjú la wà. Kódà kábíyèsí gan jáde, wọ́n ríran, wọ́n lọ sọ́tún, wọ́n lọ sósì, wọ́n tún ti lọ sókè òkun bọ̀. Kí wàá ló dé tí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ fi ń hùwà tí wọ́n fi ń ṣe bíi ẹni tí kò mọ tí nǹkan ń sọ lásìkò yìí? Solomon Taiwo, wọ́n ní, "You did not say all of this when you were Mayegun, not when you were sacked." Wọ́n ní Senator Ayọ̀ Adéṣeun, kí ló dé tí ò fi sọ gbogbo eléyìí ṣáájú kí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó ní kí wọ́n lọ rọ́kúnlé? Kí ló dé tí wọ́n fi sọ gbogbo ọ̀rọ̀ yìí lásìkò tí ọ̀rọ̀ ń gbóná yáríyárí láàrin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti Imam Toliat Ayílára, Imam àgbà lÓgbómọ̀ṣọ́, tó wá jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n ní kí Senator Ayọ̀ Adéṣeun kan lọ rọ́kúnlé òní wọ́n wá ń tú oríṣiríṣi àṣírí ọ̀rọ̀ yìí? Gẹ́gẹ́ bí Solomon Taiwo ṣe sọ. Yẹmi Adékànmíbí, wọ́n ní, "It is possible that suspended palace chiefs' accusations are true. What is going on in Ogbomoso land is understandable to all rational people. Some Muslims simply lack religious tolerance because they do not realize that the stool of Ogbomoso is not exclusively intended for Muslims. Christians are also eligible to hold the throne." Ntẹ́ni yẹn ń sọ, ìyẹn Mr. Yemi Adékànbí, ni wípé ìmọ̀tara ẹni nìkan ò ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, wípé bí kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ti tòní, Ọba Ghandi Afọlábí Láòyè, bí wọ́n ṣe jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pé ní ó ń jẹ́ kí aáwọ̀ yẹn máa le bó ṣe ń le yẹn, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ náà ti gbàgbé pé orí ìtẹ́ Ṣọ̀ún kì í sí fún ẹlẹ́sìn kan. Bó ṣe wà fún mùsùlùmí ló wà fún oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ló wà fún ọmọlẹ́yìn Jésù. KY, àwọn ní, "Honestly, Ghandi is not acting based on religion but on the fundamental grassroots of cultural problem. Will you support the person that is working against you? Answer deeply in your mind." Ntẹ́ni yẹn ń sọ ni wípé Ọba Ghandi Afọlábí Láòyè Ṣọ̀ún ti tòní, pé wọn ò gbogbo tí wọ́n ń ṣe yẹn kì í sórí torí pé bóyá wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tàbí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan tí kì í ṣe mùsùlùmí. Wọ́n ní ohun tí Ọba Ghandi Afọlábí ń ṣe ò ní wípé Àlàáfíà kó jọba nílùú. Wípé ṣé ta ló lè faramọ́ láti máa bá ẹni tí ń ṣe ìtakò ẹni tí ò fẹ́ lọ síwájú ẹni, ṣé èèyàn lè máa bá jẹun kéèyàn ò sì mọ̀, kéèyàn ò sì mọ̀? Wọ́n ní tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nìyẹn ló jẹ́ kí wọ́n ní kí olóyè Máyégún Senator Ayọ̀ Adéṣeun kó lọ rọ́kúnlé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Mr. Túndé Ọ̀dẹ́dẹ́lé wọ́n ní, "I am not from Ògbómọ̀ṣọ́, but from what I have seen, read and heard since I have been monitoring the situation in respect of this Ògbómọ̀ṣọ́ issue, some people, for whatever God knows reasons, are out to undermine the authority of the Soun of Ògbómọ̀ṣọ́. How can a chief imam be contesting authority with the king of his town? It is not done anywhere. We also have the understanding that the said imam in reality should not be having problems with Soun, but his Ayilara family, whose turn is to produce a chief imam. Why can't the imam settle his rift with the family instead of picking on the Soun, who cannot make him to become a member of Ayilara family if he has never been so? So people are trading with lies to gain truth. Does it work that way? Though it may take time, but truth will emerge victorious in the end. If anyone comes out to say, 'I'm not a member of my father's family,' it will take a few minutes for me to produce the true identity of who my father was, my uncles and my siblings. There are many ways to identify myself as a bona fide member of my family. Let the imam do this and put his enemy to shame." Ló bá tán. Gẹ́gẹ́ bí Mr. Túndé Ọ̀dẹ́dẹ́lé bí wọ́n ṣe sọ nìyẹn. Bí wọ́n ṣe sọ ò nìyẹn. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní, "There are many ways to identify myself as a bona fide member of my family. Let the imam do this and put his enemy to shame instead of picking a fight against the Soun and the Soun in council. Ogbomoso is a big town with history. Let things be put in the right perspective." Gẹ́gẹ́ bí wọ́n ti sọ tiwọn nìyẹn. Ẹ gbọ́, kí lè ro tiyín, kí ni ìwòye tiyín? Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá lórí ìkànnì yìí, ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà ó, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Bí nǹkan bá ṣe ń lọ, a máa fi wá tó yín létí lórí ìkànnì yìí. Tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun, a jẹ́ kẹ́ ẹ gbọ́, a sì jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.